Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àjọ SERAP ni wọ́n ti rọ iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL láti sọ ibi tí owó rọ̀gbùrọ̀gbù kan sọnù sí. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ló ti sọ di mímọ̀ wípé òun ò ní díje dupò pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Gómìnà kan ló ti sọ di mímọ̀ pé ìwà ìṣẹ́ àti òṣì ló ń bu omi rin ìṣòro ètò ààbò ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ fi ṣe òwò ẹrú ní orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali ní Àbíkẹ́ Dábìrì sọ di mímọ̀ wípé wọ́n ti darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣekú pa ènìyàn mẹ́ta ní ìpínlẹ̀ kan tí wọ́n sì jí ọba aládé kan gbé ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ni wọ́n ti jáwé olúborí níbi ìdíje AFCON Under 20 tó wáyé lórílẹ̀-èdè Egypt. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìwà òtítọ́ àti ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ SERAP, ni wọ́n ti rọ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Báyọ̀ Òjúlárí, láti sọ bí owó tí iye rẹ̀ tó 500 billion ń ṣe sọnù sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé kí ló tún dé tí iléeṣẹ́ NNPCL wọ́n ṣe kọ̀ láti pa owó wọlé sínú àpò ìṣọ́ra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù kẹwàá sí oṣù kejìlá ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe igbákejì ẹgbẹ́ náà, Kọ́láwọlé Olúwadáre, èyí tí ó fi rọ ẹni tí ó ṣẹ̀ jẹ́ alága tuntun fún àjọ iléeṣẹ́ epo lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àmúlò àjọ tí ń rí sí ìwà ọ̀daràn àti ìwà àjẹbánu tó fi mọ́ àjọ EFCC láti ṣe ìrànlọ́wọ́ láti lè ṣiṣẹ́ ìwádìí lórí bí ọ̀rọ̀ owó náà ṣe jẹ́. Àjọ náà ni wọ́n wá fún iléeṣẹ́ NNPCL ní ọjọ́ 7 láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ náà. Bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò mú ẹjọ́ wọn lọ sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn yóò dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà, Òjúlárí, tí ó bá lè ṣe eléyìí láti ṣe àtúnṣe sí àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé ní pé ilé ìfowópamọ́ àgbáyé ni ó ti sọ di mímọ̀ pé nínú owó tí rẹ̀ tó 1 trillion naira èyí tí wọ́n rí lórí títa epo rọ̀bì, ìdá díẹ̀ ni wọ́n rí dá padà sínú àpò ìṣúra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àjọ tí ń yánilówó lágbàáyé IMF ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ orílẹ̀-èdè Nàìjíríà láti lo gbogbo owó tí wọ́n rí lórí ìrànwọ́ epo sí orí àwọn nǹkan tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ SERAP ni wọ́n ti wá sọ di mímọ̀ pé eléyìí ni àwọn fi pè fún iṣẹ́ ìwádìí bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ni ó ti sọ di mímọ̀ wípé òun kò ní figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Nyesom Wike, ẹni tí orúkọ rẹ̀ ti ń jà rìnrìn lásìkò yìí, níbi tó ti rọ ẹgbẹ́ òṣèlú PDP láti mú tíkẹ́ẹ̀tì ètò ìdìbò sípò aláṣẹ lọ sí apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa lérò rẹ̀ wípé Nyesom Wike ni yóò máa figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Nyesom Wike ló ti wá sọ di mímọ̀ wípé òun kò ní figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ.
Igbákejì ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nyesom Wike ní ìpínlẹ̀ Rivers, ni ó ti sọ di mímọ̀ wípé kò tíì sí àwọn ènìyàn tó kájú òṣùwọ̀n tó láti lè fi sọ wípé òun fẹ́ fi igagbága pẹ̀lú wọn tó fi mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani ló ti sọ di mímọ̀ wípé ìwà ìṣẹ́ àti òṣì tó fi mọ́ àwọn nǹkan nípa ti ètò ọrọ̀ ajé òun náà ló ń bu omi rin ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló pagi kìlọ̀ wípé àfi tí orílẹ̀‐èdè Nàìjíríà bá wá ojútùú sí nǹkan wọ̀nyí ní gbogbo nǹkan wọ̀nyí lè tí ó ní àtúnṣe, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ṣe lórí amóhùnmáwòrán kan lọ́jọ́ àìkú Sunday àná. Gẹ́gẹ́ bó ti ṣe fi ìrírí ayé rẹ̀ ṣe àpèjúwe pé òun wá láti ibì kan tí kò lajú dáadáa, ṣùgbọ́n ní ayé ìgbà àwọn ọmọ ológun àwọn nǹkan kan ló ṣẹlẹ̀ lásìkò náà tí òun kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe wá sọ di mímọ̀ wípé tí a bá lè mú ojútó ọ̀rọ̀ ìṣẹ́ ìdàgbàsókè ní àwọn agbègbè kan tí wọ́n ti lajú, eléyìí yóò jẹ́ kí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kó dínkù. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe àmúlò ìwà ìṣẹ́ àti òṣì tó ń bá àwọn èèyàn fínra láti máa ṣe ìgbaniwọlé fún àwọn ènìyàn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali tí wọ́n jẹ́ 12 pẹ̀lú ọmọ ọkùnrin ọdún 5 ni wọ́n ti sọ̀rọ̀ di mímọ̀ pé wọ́n ti dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága fún àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkè Àbíkẹ́ Dábìrì ṣe sọ di mímọ̀ lásìkò tó gba àlejò àwọn aráabí yìí ní iléeṣẹ́ náà ní ìlú Èkó. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn aráabí yìí tí wọ́n jẹ́ obìnrin ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn láti orílẹ̀-èdè Ghana padà sí orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn sì wà láàrin ọdún 16 àti 30 ọdún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn méjì tí ó kù lára àwọn aráabí yìí ni wọ́n mú wá láti orílẹ̀-èdè Mali. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn mẹ́rin tí wọ́n wá láti orílẹ̀-èdè Ghana ni wọ́n wá láti ìpínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí àwọn méjì tí wọ́n wá láti orílẹ̀-èdè Mali ni wọ́n ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bí Àbíkẹ́ Dábìrì ti ṣe wá sọ di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè méjèèjì tí wọ́n ti fi àwọn aráabí yìí ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Àbíkẹ́ Dábìrì sọ di mímọ̀ pé ohun tí wọ́n fojú àwọn aráabí yìí rí lọ́hùn-ún kì í ṣe kékeré, àti pé ìlòkulò ìwà òwò ẹrú ni wọ́n lọ fi wọ́n ṣe ní ọ̀hún. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ikú pa àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kogi, tí wọ́n sì sọ di mímọ̀ pé wọ́n ti jí ọba aládé kan gbé ní agbègbè náà. Wọ́n ní ọba aládé yìí tí orúkọ rẹ̀ jẹ́ Badada James Ògúnyàndá ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n jí gbé ní ààfin rẹ̀ ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìwà ọ̀dàlúrú yìí ni ó ti ń wọ́pọ̀ ní agbègbè náà. Wọ́n ní bákan náà ni àwọn agbésùnmọ̀mí yìí ṣe ikú pa àwọn ikọ̀ fìjìláńtẹ́ méjì àti òṣìṣẹ́ iléeṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n lọ wo àwọn nǹkan kan ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ará bíi tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ti wá ń béèrè fún 100 mílíọ̀nù náírà láti yọ̀ǹda ọba aládé náà èyí tó wà lọ́dọ̀ wọn. Bákan náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ nínú ọ̀rọ̀ wọn wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti sọ di mímọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà nígbà tí wọ́n gbọ́ pé àwọn ajínigbé náà ti mú owó náà wá sílẹ̀ sí mílíọ̀nù 12. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ṣáájú wípé àwọn ajínigbé yìí ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ ìdúkokò sí àwọn ará ìlú náà lórí ẹni tí wọ́n jí gbé tó jẹ́ ọba ìlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde wípé tí wọ́n bá kọ̀ láti mú owó tí wọ́n béèrè wá nípa ti ọba náà, àwọn yóò gbé ìgbésẹ̀ lápò ara wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gba ife ẹ̀yẹ ti CAF Under 20 Africa Cup of Nations ní ọjọ́ Àìkú Sunday àná, lẹ́yìn tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 nígbà tí wọ́n fi igagbága pẹ̀lú Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco ní pápá ìṣeré Cairo International Stadium. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé abala ẹlẹ́ẹ̀kejì ní ìṣẹ́jú 70 ní agbábọ́ọ̀lù kan láti ní ikọ̀ agbábọ́ọ̀lù South Africa gbá bọ́ọ̀lù náà wọlé. Eléyìí ni wọ́n gbá lọ títí tí ìfẹsẹ̀wọnsẹ̀ fi tẹnubọ epo tó fi di wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ni wọ́n jáwé olúborí. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles ni àwọn ti gba ipò kẹta lẹ́yìn tí wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Egypt ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.